Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ fi ń gbọ́ wa mà ní dì, bákan náà ojú tẹ fi ń rí wa kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ gbọ́, wọ́n ti sọ̀rọ̀ sókè o, wọ́n ti bá wa yí i sókè. Wọ́n ní bàbá Tinubu, agbára tọ́lọ̀ fún ẹ, Ọlọ́run fún àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ta ló sọ yìí di mímọ̀? Muhammadu ni o, Délé Muhammadu, ó ti gbé e sókè. Ó ní Tinubu, Ọlọ́run fún ẹ ní nǹkan tí ó jẹ́ pé kò fún àwọn ará iwájú. Bíi kíni o, bọ̀dá Muhammadu? Bíi kíni? Ọ̀dọ́ náà yìí náà parọ́, torí mi ò rò bóyá àwọn ará iwájú gan wọ́wọ́ nígbà ayé Yar'Adua. Ó ní Ọlọ́run fún ní nǹkan tí ò fún Abíọ́lá, pé kódà Yar'Adua gan, Ọlọ́run fún ní nǹkan tí ò fún. Bẹ́ẹ̀ ni o, Olúfalẹ̀, Ọlọ́run fún ní nǹkan tí kò fún. Bákan náà, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bàbá wa, ó ní Ọlọ́run fún Tinubu ní nǹkan tí ò fún àwọn yẹn. Okay. Wisdom, wisdom, don't leave me. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí ọgbọ́n tèmi o, ó ń gbìyànjú àti sọ fún wọn pé gbogbo àwọn tó kà á lẹ̀ yìí, ó fi style sọ fún wa pé gbogbo àwọn tó ń kà á lẹ̀ yìí, wọn ò láǹfààní àti darí orílẹ̀-èdè. Wisdom, wisdom. Ó ní wọn ò láǹfààní àti darí orílẹ̀-èdè. Nǹkan tó fẹ́ tẹ̀ láti yọ nìyẹn o, tó fi sọ fún bàbá Tinubu pé nǹkan kan wà tí Ọlọ́run fún tí ò fún àwọn tó kù. Bẹ́ẹ̀ bọ̀dá Délé, ẹ súnmọ́ bí mo ní size sí yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, bọ̀dá Délé, ẹ súnmọ́ bí. Ṣé mọ̀ pé Yorùbá tó sọ pé wọ́n ní ká kú lọ́mọdé ó sàn ju kí ká dàgbà ká ṣe iṣẹ́ rádaràda lọ. Ṣé ráwọn tẹ́ ẹ dárúkọ yẹn, bí wọ́n ṣe dórí wọn ní ipa gidi. Ṣé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ fẹ́ sọ ni? Torí mo mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ gbìyànjú àti sọ yẹn, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣe báwọn yẹn bọ́n àti ẹ̀ débẹ̀, wọ́n rí ipa, wọ́n rí ipa tó jẹ́ pé the sea, those dead are still making fucking freaking life impact in Nigeria, most especially in Yoruba land. Ẹ wo ọ̀rọ̀ tó sọ ẹ ló fẹ́ bí mi nú. Ó sọ fún wọn pé Ọlọ́run fún ní nǹkan tó fún àwọn tó kù. Ṣé irú ti bàbá Awólọ́wọ̀ ló fẹ́ kà? Ṣé irú ta Abíọ́lá ló fẹ́ sọ? Ó ti fi hàn ṣe bí àá ṣe bẹ́yìn àgbààgbà kankan náà ni kòkòrò tẹ́ ẹ̀ jẹ́ agbádùn obì tó gbó. So wá gba ẹnu tẹ̀yìn náà láti máa sọ fún, ṣé ká sọ pé ẹ̀yin bàbá Tinubu náà nìyẹn o? Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ má fi kọ́kọ́ wé, ẹ má fi irú wọn wé bàbá wa Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ yé wa. Ẹ wo prominent politician, journalist Délé Momodu, ó ti sọ̀rọ̀ lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lọ. Ó ní bàbá Bọ́lá Ahmed Tinubu, oníṣẹ́ fẹ́ gbọ́, nǹkan kan wà tó jẹ́ pé àwọn ará wájú ò rí ṣe. Nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní, "I think it's very unfortunate." Ó ní ó mà ṣe o, bàbá Tinubu, mo mọ̀ yín dáadáa. Lóòótọ́, a lè má sí ní the same party o, ṣùgbọ́n ẹ rántí pé àjọ jẹ lórí ewé, àjọ mu lórí ewé, àtúnjọ faṣọ iléèwé rè bora. Ó ní lóòótọ́ àwọn ẹgbẹ́ wa méjì lè máa níṣù tó pọ̀ gan, ṣùgbọ́n ẹjọ́ ìjẹta rẹ ní ká má mọ̀ dá. Òun á sọ síbẹ̀, ó ní ẹ máa gbọ́, ó ní what we are witnessing is worse than detention. Ó tún tẹ̀síwájú, ó ní, "I have said it so many times openly," mo ti sọ dáadáa, "that people will forgive President Tinubu if he fail in economy." Who tell you that? Sorry to say o, Babadele, who tell you that? Ah, people will forgive kini? Hey, ẹ má jẹ́ kí pìtìpìtì bá yín o, torí àwọn ọmọ oró ń bínú lọ́wọ́. Wọ́n ní but he shouldn't fail in democracy. Èyí tá a wà ẹ̀kan kò ti fail. Wọ́n ní he shouldn't fail in democracy, which former President Jonathan succeed in doing. Àwọn yẹn ṣí nǹkan gidi ṣe láì ní ọdún 2 àti witness ṣége bánsá débi pé àwọn ẹlòmíì gan ti pariwo pé ṣẹ̀dẹ̀ ṣọ́ọ̀pọ̀ ọdún kejì ẹlẹ́ẹ̀kejì máa bọ́ sí báyìí.
Àwọn kan ti ń ké, wọ́n ti ń lọ pé kò dájú pé ẹ máa ṣe lẹ́ẹ̀kejì yìí o. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá lè ṣàlàfẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Àwọn èèyàn jẹ́ kó wá, ó ní, "But what this man wants?" Ó ní, "Bàbá, kílẹ̀ tún fẹ́? Ẹ lọ́ọ́ fi kalẹ̀ sí Ọ̀gá Délé." Ó ní ẹ kàn ẹ máa dárúkọ bí ìṣòro ṣe gorí ìṣòro tá à ń witness nígbà yẹn bàbá Tinubu. Bẹ́ẹ̀ nítorí ẹ kàn sọ, ẹ ò sọ ìyà pàtó, ìyà tó ti jẹ wá lọ́nà Nàìjíríà, ẹ wá ní wọ́n máa dáríjì. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kọ́ wa, ó ní Ọlọ́run ò fún Tinubu ní anything good. Yes, tẹ bá wò pé torí pé bàbá Tinubu ti débẹ̀ ló fi ju àwọn tó kù lọ, à ṣẹ́rí kákú lọ́mọdé kò yẹ ni, ó sàn o, ó sàn. Ṣẹ́rí ẹ̀kọ́ tó jẹ́ kọ́ wa pé nígbà tí when someone stole you, God gives you him. Téèyàn kan bá jí nǹkan, Ọlọ́run á fi ra ẹ̀ hàn. Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ o, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, nítorí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, pàápàá jùlọ sí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, a ó jù yẹn lọ, bàbá ju level yẹn lọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, oníṣó bàbá yìí gbà pé Tinubu ó ṣe ìgbà tiẹ̀ bíi pé tí o ìlú le, bíi pé tí o ìlú le. Ṣùgbọ́n ẹ má bínú, ṣèbí Délé Mọ̀mọ́dù yìí náà ló pariwo pé òun ò gbà pé Tinubu win. Ah, bọ̀dí sọ ti wá gbà báyìí, ó ti yé mi. Ṣé ká sọ pé lẹ́nu méjì ni wọ́n ni? Ṣé ká sọ pé lẹ́nu méjì ni wọ́n? Ìgbà tí bàbá Tinubu ti wá wọlé sìn lẹ́sẹ̀ṣẹ̀ wá mọ̀ pé Ọlọ́run fún bàbá Tinubu ní nǹkan tí yóò fún àwọn tó kù, àbí? Ẹ máa gbọ́ ìbéèrè tí yẹn bí mi. Ó ní ṣé kò rig? No be me talk am, no be me talk am. Ó tún ní ṣé Obi no win? Èmi ò mọ̀ yẹn, àjọjọ́ kò count ìbò. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kọ́ wá pé ṣé Àtíkù ò tiẹ̀ lé rárá ni? Èmi ò mọ̀. Bọ̀dá Délé, wọ́n ní ẹ wà sincere pẹ̀lú ra yín. Bẹ́ẹ̀ ni o. Ìkan tún jẹ́ kọ́ wá, ó ní Délé, wọ́n ní ẹ lọ gbìyànjú o, ẹ lọ wá bẹ́ẹ̀ tiẹ̀ ṣe win ní polling unit náà kẹ́ ẹ tó bọ́tà tí wàá máa wẹ́nu ọ̀rọ̀ sí bàbá Tinubu, nítorí pé ẹni tó jù ní lọ ni o, ó lè jù ní lù ẹ́ òkò yẹn wọra. Ẹ wọ ẹ̀yin yá mi, bàbá mi, ẹ bá wa bó ẹ bó ẹ bó ẹ bó kó lọ fà. Ṣé ẹ ti gbọ́? Àwọn bàbá tó ti ní ipa ńlẹ̀ Yorùbá ní bọ̀dá Délé fẹ́ máa fi wé ẹni tó ìṣọdún 2 táàrí payọ̀ kan. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Our respect to our father, bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn tí wọ́n kọ́kọ́ kọlù fún òmìnira ilẹ̀ Yorùbá rè. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tún lọ́sì. Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.